Sórí tílẹ̀ Yorùbá bá ti dá dúró, construction a máa lọ ní gbogbo agbègbè, a máa lọ káàkiri. Èní ní 25th of January 2022, almost 12:27 p.m. local time ní London, England precisely, níbi tí mo ti ń fi sórí, mo ti fi ilé, mo ti fi wọ̀nyí rí. Ilé tó ń wò yìí, ọyì máa dáwó but ilé tó ń wò yìí, ó ti wà níbẹ̀. According to the last person tá a bá sọ̀rọ̀ nígbà tí mo ṣe fídíò ní area yìí, wọ́n nílé yẹn ti wà níbí by more than 50 years, but n tó wá ń ṣe nísìn ni pé wọ́n ń dáwó, wọ́n máa kọ́ ti ìgbàlódé. Tó bá wo agbègbè lọ́hùn ní àwọn area tọ̀hún yẹn, kò yẹ nísìn, wàá rí pé, ẹ má bínú kámẹ́rà yẹn, wàá rí pé àwọn irú tó ń kọ́ síbẹ̀ yẹn nísìn, irú ẹ̀ lọ́ fi kọ́ síbí báyìí, kò yẹ nísìn, irú ẹ̀ lọ́ fi kọ́. So ṣòwárí gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀ yìí, ẹ àwọn náà ń pè ní àwọn tí, how are you, àwọn tó ń ṣiṣẹ́, kò yẹ nísìn. Àwọn ò lọ sí mọ́ṣáláṣí láàárọ̀, wọ́n ò lọ sí church, wọ́n ò lọ sí ilé babaláwo, ẹnu iṣẹ́ lọ́wọ́. Sórí ẹnu géètì tó gbà wọlé yẹn, ibi tó máa sign wọlé nìyẹn. Ìwọ nísìn, ìwọ ń dúró fún miracle. Sórí gbogbo bí n tó wò yìí, a máa máa ṣe a lot of development, development sí development. Sórí tram yẹn, àbí kí ló ń pè, sórí bó ṣe ń lọ. Ẹ̀gbọ́n wa kan wà tó máa ń pè sórí ètò, màá rántí orúkọ wọn. Wọn náà lọ ṣe training ní kinní, àwọn náà wà lára àwọn tó máa ń wa kinní. Àwọn tó ń sanwó, ó dà pé wọ́n san almost £600, I don't know, bíi per day or something. It might not be per day, bíi per hour, but owó tó ń san fún owó tó pọ̀ dáadáa ni, because it's a very very delicate job. But n tó wá wà níbẹ̀ ni pé development. Sórí ìwọ náà máa wo agbègbè bí tó wà, àwọn ilé kọ̀ọ̀kan tó ń gbé láti sórí gbogbo phase two yẹn, ẹ̀ràn kí n máa fi ń ṣàpèjúwe ní gbogbo ìgbà. Sórí phase one, phase two, phase four, ó yẹ kó ti dáwó, kó ti wá kọ́ ti gbàlódé. So tẹ́ bá wá ń sọ pé Tinubu ṣiṣẹ́, ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń sọ pé Tinubu ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ pé agbègbè wo ló ti ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, area wo, kí ni development tó mú wá sẹ́kọ̀ọ́? Ìyẹn Tinubu yín tẹ̀ ń sọ, àti Fáṣọlá ni o, àti Ambode ni o, 419 ní gbogbo wọn. Gbogbo ilé tó kọ́ tọ́nà àwọn kọ́, mẹ̀kúnnù ò lè gbé láwọn ilé yẹn, àwọn olórí burúkú. Gbogbo ilé tí wọ́n náà wọ́n kọ́, àwọn governor títí kan point to killer Sanwó-Olú, gbogbo ilé tọ́nà àwọn kọ́, mẹ̀kúnnù kankan ò lè gbé nílé yẹn, kò yẹ nísìn. Tó bẹ́ẹ̀ dẹ̀ tá a bá ń sọ fún yín pé kò ń ṣe àwa nìkan ládẹ́sìn. Sórí arákùnrin tó ń lọ yìí nísìn, right, ó dà ń pé lára àwọn tá a máa sọ pé bíi Hindu òun ni bọ̀bọ̀ tó lọ ìsórí orí pé ó dé láwàní, kò ń ṣe láwàní ti mùsùlùmí. Ó máa bá òyìnbó tó ń ṣe mùsùlùmí ṣiṣẹ́, ó máa bá òyìnbó tó ń ṣe Kìrìsìtẹ́nì ṣiṣẹ́. Àwọn kò dúró, kò ṣe lọ sí temple kó máa lọ gbàdúrà sẹlẹ́dùmarè, kò ṣe lọ sí temple. Iṣẹ́ ló máa ń ṣe. Tó bá wá ṣiṣẹ́ yẹn tán nísìn, àwọn máa lọ wo football, owó wà lọ́wọ́ wọn. But ìwọ nísìn, ìwọ ò mọ̀ pé làákàyè ẹni tó bá tẹ̀ nóhun lẹ́sìn lọ́wọ́, wàá tún ní iṣẹ́ lọ́wọ́. Nàìjíríà nísìn, majority gbogbo ẹ̀yin youth ẹ̀ níṣẹ́, a dẹ̀ ní ilẹ̀, ẹ̀ lè lọ sóko wọ ọ̀kọ́ construction. Sórí gbogbo building wọ́n máa dáwó, ó wà bẹ́ẹ̀, mẹ́rin ni wọ́n. Àwọn kan náà wà ní area yẹn, wọ́n ti dá wọn yẹn wó. Tó bá wo gbogbo bẹ́ẹ̀ nísìn, wàá rí pé latest development, latest one, òun ló wà níbẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn? But tá a bá ń sọ fún yín, ẹ̀ ń gbọ́, because wọ́n ti kéjì yín irọ́ for years, wọ́n ti fi rọ́, wọ́n ti fi bà làákàyè yín jẹ́. Èèyàn kan wá jí láàárọ̀ Monday, a máa lọ sí church, a máa lọ sí mọ́ṣáláṣí, a máa lọ sọ́dọ̀ babaláwo. Ẹ wá ń ṣe ritual killings because the country kò lè ṣiṣẹ́. Ẹ̀gún ti wà nínú Nàìjíríà. Sórí àwọn òyìnbó tẹ̀ ń wò tó ń lọ tó ń bọ̀ yìí, right, àwọn baba ńlá wọn, àwọn náà ṣe wàhálà ni. Sórí arákùnrin tó ń lọ yẹn nísìn, mo wà lórí program. So sórí arákùnrin tó ń lọ yẹn nísìn, right, ó lè má gba ẹ̀sìn kankan gbọ́, but inú ẹ̀ mọ́ bó ṣe wà yẹn nísìn, inú ẹ̀ ó ní pure heart. Àìmọye wọn, ìjọ tí mo lọ gbẹ̀jẹ̀, mo rí kan nú wọn tó yẹ pé aṣọ construction worker ló fi wá fún wọn lẹ́jẹ̀. That means pé ó ń bọ̀ látẹnuṣẹ́ nìyẹn. Ẹ̀yin nísìn, kàkà kẹ́tẹ̀ fún yín, kàkẹ́ fúnra yín lẹ́jẹ̀, àwọn terrorist ló ń gbẹ̀jẹ̀ yín. Sórí gbogbo wọn bá ṣe ń lọ yẹn nísìn, sórí gbogbo wọn bá ṣe ń lọ yẹn, ẹnu iṣẹ́ ló ń lọ, àwọn ò jókòó sílé. Sórí ìyẹn là ń sọ fún ẹ̀yin tẹ́ wà nílé pé sórí tá a bá kúrò nínú Nàìjíríà, Illusion ni. Wàá kọ̀ máa rí gbogbo kínní ìbí àwòrán ni. Sórí àwọn tó ń lọ iná nísìn, sórí pé wọ́n dé bíi fìlà, bíi láwàní. Ẹ kò ń ṣàwà nìkan la lẹ́sìn. Má rò pé wọ́n nìkan ló lẹ́sìn. Ẹ I'm a Muslim, I'm a Christian. No, ìjẹ̀sìn kọ́ là ń jà. Àwọn tó ń rí tó ń lọ yẹn nísìn, àwọn náà wọ́n ní ẹ̀sìn tiwọn. Wọ́n ń pè mí ní Buddhism, Hinduism, kìnnìkanism, but they have pure heart. Àìmọye ilé ẹ̀sìn tó wà ní Nàìjíríà, ritual killings ti pọ̀ jù. I love ara wa because the country, yes, despite gbogbo ọwọ́ mi ó ti freeze sórí ẹ̀jẹ̀ ò circulate mọ́. Àwa tẹ̀ dúpẹ́ fọlọ́run. Gbogbo Turkey lọ́hùn nísìn, snow yẹn ń dà yàwùyàwù ni. Iṣẹ́ ẹnu iṣẹ́ nínú òtútù ni gbogbo wọn wà yẹn. Wọ́n ti sórí, wọ́n ti barricaded for safety reason. We are considerate contractor. Àwọn wà considerate, kò dàbí àwọn tọ̀dọ̀ tiyín. Ilé yìí nísìn, ẹ imagine for how long ló ti wà níbẹ̀. So ṣẹ́rí gbogbo bíbá yìí nísìn, ṣẹ́rí gbogbo kí n tó wò yìí, àwọn bó ṣe máa wà nílẹ̀ Yorùbá nìyẹn, tá a máa bẹ̀rẹ̀ sí í ṣe development, development, development. Sórí gbogbo àwọn ilé tó ti wà yẹn, a máa dáwó yàtọ̀ sí tó bá jẹ́ nǹkan pè ní heritage site. Heritage site yẹn, a máa keep ẹ̀ bó ṣe wà yẹn, a máa tọ́jú ẹ̀, a máa maintain ẹ̀. But tó bá wá rò pé freedom táwa ń sọ yẹn, ká tó débẹ̀, iṣẹ́ la máa ṣe o. A máa ṣe iṣẹ́, akọ iṣẹ́ la máa ṣe. Àníri jù báyìí lọ lówùúrọ̀ yìí. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí a máa jẹ́ Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorstep. Ẹ ṣé gan ni bàbá wa Simon Adébísí, mo kí gbogbo yín o. Ẹ àtúmọ̀ ríra láìpẹ́. Ó dàbọ̀.